Kú dédé àsìkò yìí níbi kíbi tí ẹ bá ti láǹfààní àti máa wò wá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di. Bó tún kí wa káàbọ̀ lénìí sí àkọ́tún ètò tá a pè ní Ask Awikonko. Abọ́dúndé Olúwatósìn náà ni orúkọ tí èmi jẹ́, àti lẹ́gbẹ̀ẹ́ mi bí ni
Àkàndọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi, Àjàó Àró Awíkonko, asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe akin bó ṣe sọ. Ẹ kú àmì tí ẹ kú àmójúbà wa.
Kí ló ń ta wa tún fẹ́ bi Awíkonko lénìí? Kí ló ń ta fẹ́ kí ọba wa pẹ̀kẹ́lù ká tún rí gbà nínú ọgbọ́n tiwọn? Ó náà ní nípa bí a kì í sọ nípa ìdílé, bí a kì í sọ ní pé nípa ìdílé, pàápàá jùlọ lórí lọ́kọláya. Ní á pín sọ́nà méjì, bí a kì í sọ pé lórí ọkọ àti lórí ìyàwó. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ètò báyìí náà lọ́mọ yẹn gan, a ṣe létè ètò ni, a mú tọkùnrin lọ́tọ̀, a mú tóbìnrin lọ́tọ̀, ká má bàa dàpọ̀ mọ́ra wọn. Bó o láṣẹ wá bẹ̀rẹ̀ ni wípé lónìí a bẹ̀rẹ̀ lórí ọkùnrin, a wá parí ẹ̀ sórí obìnrin. Ohun tá a fẹ́ bẹ̀rẹ̀ lórí ọkùnrin ni wípé, ṣé mọ̀ pé nínú ìdílé, tó bá di pé ìjà wà láàrin ọkọ sí aya, tó wá di pé gbọ́n mi sí omi ò tó kan wà, ó wá di wípé bóyá ó ti fẹ́ di áwọ̀ kan tó le, ọ̀pọ̀ ọkùnrin a máa ríra wọn bíi pé ẹ̀bẹ̀ mi ni baálé ilé, ẹ̀bẹ̀ mi ni olórí ilé, ṣèbí mi mo fi ọ, nǹkan tí n bá ní o ṣe náà ló ṣe. Ẹ kí wá níbi táwa ń lọ bẹ̀rẹ̀ gan ni pé ọkùnrin mi ò wá bá débi wípé yóò mọ dó lórí pé ó di ìgbà tí ìyàwó òun bá tó bẹ̀ òun dandan dandan, bóyá òun ló jẹ̀bi o, bóyá ọkọ ló jẹ̀bi o, yóò dúró lórí pé ó dìgbà tí ìyàwó bá tó bẹ̀ òun. Àwa máa já sí wípé ọkùnrin mi ò wá mọ báyàwó ẹ̀ yòdì inú ilé fún bí àìmọye ìgbà. Ẹlòmíì á máa lọ fún bí oṣù 1, oṣù 2, oṣù 6 tán fi bára wọn yan òdì, tó wá di wípé ó dìgbà tí ẹbí àti ará bá tó wá bá wọn dá sí ká tó lè parí ẹ̀. Kí lè rí sọ sílẹ̀?
Tá a bá ń sọ̀rọ̀ nípa odi yíyàn, ó dó sáàyè ọ̀tọ̀ gédéǹgbé. Àṣẹ ọkọ lórí aya, òun náà dó láàyè ọ̀tọ̀. Kì í ṣe pé bóyá ọkọ máa rí rẹ̀ gẹ́gẹ́ bí olórí àbí aláṣẹ lórí ìyàwó ẹ̀. Ọlọ́run dá ọkọ gẹ́gẹ́ bí orí. Bíbélì sọ wípé ẹ̀yin ọkọ ni orí. Ẹ̀yin ọkọ ni adé orí àwọn aya yín. Ó sì sọ fáwọn obìnrin pé ẹ tẹríba fún àṣẹ ọkọ yín, bí Kristi ti bí ìjọ sì tẹríba fún Kristi. Ayé gẹ̀ẹ́tì mi. Ó túmọ̀ sí wípé ipò ọ̀tọ̀ lọ́lọ́run tò ọkùnrin sí, ipò adarí lọ́lọ́run tò ọkùnrin sí. That is, bóbìnrin bá fẹ́ wọgbó, àwa làá pè padà. Ọkùnrin gbọ́dọ̀ ní experience tó ju tóbìnrin lọ. Ìyẹn ló máa fi lè guide obìnrin, ló máa fi lè tọ́ sọ́nà. Ọkùnrin gbọ́dọ̀ ní ẹ̀mí sùúrù ju obìnrin lọ. Ìdí ni pé bọ́mọdé bá ń ṣe bí ọmọdé, àgbà ó ṣe bí àgbà. Torí lọ́pọ̀ ọgbà, àṣà jẹ́ kó yé wa wípé ọkọ gbọ́dọ̀ ju ìyàwó lọ, yàtọ̀ sí àwọn ọ̀nà kọ̀ọ̀kan, àwọn ibi kọ̀ọ̀kan tí ìyàwó tí máa ń ju ọkọ lọ. Ìyàwó tí ó dẹ̀ ju ọkọ lọ, ọkọ tí yóò kéré ju ìyàwó lọ, ó gbọ́dọ̀ ní ọgbọ́n orí, ọgbọ́n àtinúdá.
Ó gbọ́dọ̀ ní ìmọ̀ tó fi lè gbé e pé ìmọ̀ mi ju ti ìyàwó yìí lọ.
Ó gbọ́dọ̀ ní òye, ó sì gbọ́dọ̀ ní tán pè ní maturity àti understanding, àgbọ́yé àti maturity láti lè tó inú ilé.
Tó lé.
So tá a bá wá ń sọ̀rọ̀ nípa odi yíyàn, odi yíyàn pín sóríṣiríṣi ọ̀nà. Ó dẹ̀ depend lé ọ̀nà tó bá gbà wá.
Ẹ bá wa nà ń bẹ̀.
Ìdí ni pé bí ó bá sí ní tó ṣe ẹ̀ṣẹ̀, kì í dédé ṣe lásán. Kò sí ẹni tí ó dédé máa yan yàn kan lódì. Bọ́yọ́ ọkùnrin yan ìyàwó ẹ̀ lódì, ìyàwó yan ọkọ lódì. N tá ń pè nígbéyàwó, ìsopọ̀ àti ìdàpọ̀ ni. Èèyàn méjì tí wọ́n jọ pàdé tán, jọ ní ìfọkàntán nínú ara wọn, ní ìgbọkànlé nínú ara wọn, tán wá jọ wò ó wípé ìyókù ayé wa, àjọ fẹ́ lò papọ̀. Bí èèyàn bá bẹ̀rẹ̀ sí ní yan odì at the age of 40, mo fi ṣàpẹẹrẹ ni o, ṣé yóò wá yan odì títí tí ó fi pé 80 years ni?
Àbí tí ó fún tí ó lò láyé, fún tó kù tí ó lò láyé.
So now, obìnrin tí ń yan odì, ọkùnrin tí ń yan odì, á kọ́kọ́ wò ó, kí ló fa sábàbí odì yíyàn? Ẹ já wò dáadáa, odì yíyàn kọ́ mọ̀ fáwọn ọkùnrin. Kí ló dé tó fi jẹ́ wípé òun la máa fi jà? Òun ni pé a nígbàgbọ́ nínú dídákẹ́, ká má bàa sì wí. Tá a bá ní ká react, a lè react lọ́nà tá a fi lu obìnrin, a lè má fẹ́ fọwọ́ kàn án, a lè react lọ́nà tá a fi sì sọ, tàbí tá a fi máa tó fi máa dàbí ẹni pé a ń mú wa jàgídíjàgan wọlé.
Bí ìgbà téèyàn ò bá fẹ́ sinú bí.
Téèyàn ó sì wà wò, torí pé ìṣesí obìnrin gbà míì Ó máa ń jẹ́ kéèyàn ó sì wà wò. Kò sóbìnrin tí ò kí ń provoke ọkùnrin. But ńgbà tá a bá wá rí pé obìnrin provoke wa yẹn, á wà á lọ ra ní tí wọ́n ń pè ní ìdákẹ́jẹ́, á wà á dákẹ́, á máa wòran. So obìnrin míì máa ń correct situation nípa kó béèrè lọ́wọ́ ọkọ ẹ̀, kí ló dé tó fi dì sóhun nǹkan kan yẹn. Àwọn obìnrin kan wà bẹ́ẹ̀, wọn ò ní fẹ́ kẹ́ ẹ show attitude sáwọn. Àwọn ẹ̀mí wọn ò lè gbé.
Fúnra àwọn náà mọ̀ béèrè pé, "Ah, ìwọ arákùnrin ti ìyàwó rẹ ti yàtọ̀."
Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe? Ṣé mo ti ṣe ọ̀rọ̀ sọ ni? Ṣé mo ti ṣe nǹkan tí ó tẹ́ yín lọ́rùn ní nǹkan nǹkan? Irú àwọn obìnrin bẹ́ẹ̀, wọ́n máa ń túnú ilé wọn ṣe. Àwọn ní Bíbélì ń bá wí nínú ìwé Òwe wípé ọlọ́gbọ́n obìnrin kọ́ ilé ara rẹ̀, ó ní aṣiwèrè fọwọ́ ara ẹ̀ fà lulẹ̀.
Ó fi túká.
Bẹ́ẹ̀ ni. So odì yíyàn ó pín sóríṣiríṣi. Ṣé gbogbo nǹkan lẹ́ni yẹn máa ń yan odì sí? Àyè ọ̀tọ̀ nìyẹn. Tó bá ti jẹ́ pé gbogbo nǹkan ní máa ń yan odì sí, ọ̀rọ̀ kékeré, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ tó tó yan odì sí, yóò yàn sí i, ó túmọ̀ sí pé habit onítọ̀hún nù, ọ̀nà tó ń fi ń jà nù. Tó bá wá yan odì, tá a bá filẹ̀ sínú odì, yóò bí wàhálà nù ilé. Téèyàn bá yan odì, tẹ́nìkejì ò bá yan odì, àwọn kan máa ń dòní dúró pé bọ́ bá lóò kí wọn, wọn á láwọn kí ọ. Tó o bá tán bá kí ọ, tó o bá dáhùn, wọn á lẹ́lẹ́dàá rẹ̀ dáhùn. Are you getting me?
Ẹlòmíì àti ẹ̀dó lórí pé bí n bá kí ọ tó bá dá lóhùn, ìtùtù ọ kí ó dìgbà tó bá tó dá lóhùn kí tó fi ọ lẹ̀.
So ìfẹ́ ni wọ́n ń pè yẹn. Ẹni tó bá dúró ní dúró pé ìmọ̀ kí ọ, ìfẹ́ ni wọ́n ń pè yẹn. Ẹlòmíín sì wàá mọ̀ wípé àléébù ẹni yẹn ni ó dì í yàn, yóò máa fi tọ́ kó tó lè ṣìwàwù náà pé ń kí ọ, ń kí ọ, ń kí ọ, ń kí ọ. N tó dáa jù láyé ni pé atọ́kọ àtìyàwó àti ọ̀rẹ́ méjì, kéèyàn wo kíni táyé fẹ́, kíni táyé ọ̀fẹ́, Kíni Kẹ́hìndé fẹ́, kíni Kẹ́hìndé ọ̀fẹ́.
fẹ́.
Ntí ọ̀rẹ́ èèyàn bá fẹ́ ni kéèyàn ó ṣe, ntọ́rẹ́ èèyàn ò bá fẹ́ kéèyàn má ṣe fún un, ntọ́lólùfẹ́ èèyàn bá fẹ́ ni kéèyàn ó ṣe fún un, ntọ́lólùfẹ́ èèyàn ò bá fẹ́ kéèyàn má ṣe fún un. Now, tá a bá wá ní ká sọ̀rọ̀ nípa òdì yíyàn gan, ọmọ ńlẹ́ àwọn nǹkan tí máa ń bì.
Bíi kíni àti kíni ló lè bí òdì yíyàn?
Oríṣiríṣi ni. Ntí máa ń bí òdì yíyàn lọ́dọ̀ àwọn ọkùnrin ni ká máa dénà mọ́ra, ká má lè sọ fún yàn, kínú ilé náà tó má wàá rọgbọ. Obìnrin lè ṣe nǹkan tí yóò bí yàn nú, tí yóò dùn yàn, ṣùgbọ́n téèyàn ò lè sọ síta. Ẹ jẹ́ kí n má pẹ̀rẹ̀ wá. Like ọkọ àtìyàwó kan ń bẹ, wọ́n ti fẹ́ra wọn tipẹ́, ṣùgbọ́n Ọlọ́run ò jogún ọmọ púpọ̀ fún wọn. Ọmọ kan ṣoṣo náà wọ́n bí. Ọmọ kan kò ní kí ló bí. Lóòótọ́ ní Yorùbá máa ń sọ wípé ológun náà kan kì í rìn létí omi.
Pàápàá.
Now, ṣùgbọ́n ọmọ kan gbà míì, Yorùbá ní kàkà kí n bí ẹgbàá ọ̀bùn, máa kúkú bí ọ̀kan ṣoṣo ọ̀gá, máa fi yan aráyé lójú, máa ró ń gbéraga. Torí ẹgbẹ́ ẹ, torí ọmọ tó jáfáfá kan ṣoṣo kì í ṣe ẹgbẹ́ igba irun bí ọmọ.
Kí ni Yorùbá ń pè ní irun bí ọmọ?
Irun bí ọmọ tá a bí tí ò wúlò.
Tí ò wúlò ẹnì so.
Now, ẹyọ kan ṣoṣo ni wọ́n bí. Ọmọ yẹn ń dàgbà, ìyá ẹ̀ olùkọ́ ni, bàbá ẹ̀ níṣẹ́ gidi lọ́wọ́. So ẹ mọ̀ wípé àwọn obìnrin wa máa ń ṣàṣìṣe kan. Àṣìṣe wípé bí wọ́n ṣe ń ṣe lójú ọ̀nà ńgbà tí wọ́n wà lọ́mọge, bọ́kùnrin ṣe ń ṣe sún ńgbà tí wọ́n wà lọ́mọge, wọ́n expect kẹ́ continue nílé.
Kó máa lọ bẹ́ẹ̀.
Irú obìnrin tẹ́ẹ̀jọ́ ń gbéra yín lọ sí eatery, tẹ́ẹ̀jọ́ ń gbéra yín lọ sí bar, tó ń gbé kan pẹja fún kan, fún turkey kan, fún ládìẹ kan, fún chicken, tó ń gbé lọ sí eatery lọ káàkiri, ó fọkàn sí pé tó bá ti fẹ́ òun, bó ṣe gbọ́dọ̀ máa rí náà nìyẹn.
Gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀ o. Advert session ni wọ́n wà nígbà tí wọ́n ń gbéra wọn káàkiri, polongo nu, torí kò sẹ́ni tí ibi tó bá dùn tó bá dùn la fi polówó ọjà. Ìpolówó ọjà wọn wà yẹn. Tó bá ti di pé obìnrin ti ń délé, obìnrin ti ń lóyún, obìnrin ti ń bímọ, àti rí ní rèé pé n táfi mọ dà láàmú káàkiri kó bójú tó ọmọ nínú ilé. Now, àwọn owó táwa fi ń gbé wọn káàkiri láyé ìgbà náà ńgbà tán wà lójú ọ̀nà, ó ti dowó bùkátà gbígbọ́ nínú ilé.
Ó ti dowó tọ́mọ ó mú lọ sùkúù.
Ó ti dowó gáàsì, ó ti dowó òwe, ó ti dowó nǹkan míì, ó ti dowó pọ́bìnrin fẹ́ sí ṣọ́ọ̀bù àbí yóò rajà ṣọ́ọ̀bù, afẹ́ bá abẹ́ support ẹ̀. Are you getting me? Owó tá a mú lọ sí eatery yẹn, n tá a fẹ́ jẹ ní eatery tí ò sẹ́ni tó fẹ́ dáná ẹ̀ fún wa lé tẹ́lẹ̀, ó ti dé, ó ti wà ní position yẹn láti dáná oúnjẹ fún yàn.
Ti wà.
Are you getting me? N tá a fi lọ sí bar láfi pé kọ́ lọ kán pẹja fún wa, ṣe kúkú ra kó nǹkan gó ṣe lé.
Ó fẹ́ kan páńlé kájọ jẹ́.
So gbogbo yẹn máa ń bí àwọn obìnrin nú. Ńgbà tán wà lọ́nà, wọ́n lè ṣe irun kọ́ rẹwà, wọ́n sọ pé, "Ah, irun ẹ fẹ́, irun ẹ rẹwà," nǹkan nǹkan. Ṣùgbọ́n níwọ̀nba àgbà tá a ti jọ súnmọ́ra wa, tá a ti use mọ́ra wa, kò sábà sí àpọ́nlé yẹn mọ́ tààràtààrà. Àwọn ọkùnrin kọ̀ọ̀kan, bóyá àwọn tán jólówó, Tí wọ́n ń struggle kan tó rí jíjẹ àti mímu, àwọn ló sì máa ń compliment ìyàwó wọn. Ẹ pé irun ẹ̀ fine o, òun mo ṣe ń wo gbogbo rẹ̀ rekete. Woman yẹn níbi iṣẹ́ ẹ̀, wọ́n wá gbé tíṣà kan dé tó jọkùnrin. "Ah, madam, ẹ fine gan o. Ah, aṣọ yẹn dẹ̀ fit yín," kíní kankan kan ló ń wá wò pé ọkọ òun ò dẹ̀ kí n compliment onílé bẹ́ẹ̀.
Ọkọ̀ orí tó ń ro.
Bó ṣe di pé àgbẹ̀ ẹ ṣe nǹkan kan. Meanwhile, tó o bá ti fẹ́ kí obìnrin tó bá fẹ́ gbélé ọkọ dáadáa, tí ò dẹ̀ fẹ́ distraction, àkọ́kọ́, tíyàwó rẹ̀ ò bá ti ń ṣe influencer, as in tó jẹ́ pé TikTok lọ́rọ̀ ajé rẹ̀ wà, Facebook lọ́rọ̀ ajé rẹ̀ wà, YouTube lọ́rọ̀ ajé rẹ̀ wà, Kò sí nǹkan tó fẹ́ máa mú lórí social media.
wà.
Distraction ló wà ń bẹ̀. Ẹlòmíì lè sọ pé òun múnú ara ń dùn ni, distraction ni. Níjọ́ tóbìnrin bá ti bẹ̀rẹ̀ sí ní post picture, because lọ́dún kan lọ́hùn, àwọn ìyàwó àwọn ọba aládé ńlẹ̀ káàárọ̀ òjíire, wọ́n bẹ̀rẹ̀ sí ní post picture wọn sí online. Mo sọ̀rọ̀ kan gbà náà, mo ní wọ́n máa kó ẹ̀gbin bára wọn, wọ́n tún kó bá ọba tán jẹ́ ọkọ lórí ẹ̀.
Tá a bá sì ní àwò náà, ọ̀rọ̀ ń sẹ́ táìmù ìgbà kan.
Ó padà ṣẹ́.
Kì í ṣe bẹ́ẹ̀ là ń lọ lónìí.
Kì í ṣe bẹ́ẹ̀ là ń lọ.
Ẹ já wọn lọ.
Now, because nínú picture tán post yẹn, àwọn míì wọ́n gbé, "Ah, queen, ẹ rẹwà o. Queen, ẹ fine o. Àti ẹ bá wá sí Germany, ẹ jẹ́ ká host yín o," nǹkan nǹkan. Gbogbo àwọn nǹkan yẹn, distraction ni. So now, látàrí compliment, ọkùnrin dàbí ọdẹ. Tí ọdẹ bá fẹ́ pẹran, ó mọ ibi tí ó ti gẹ̀gùn dé.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tí ọdẹ bá fẹ́ pẹran, ó mọ iye èkì tí yóò kì fún ọ̀kẹ́rẹ́, èkì tí yóò kì fún ọ̀hànràn, èkì tí yóò kì fún ọ̀yà, èkì tí yóò kì fún àgbọ̀nrín.
Ó sì mọ́lẹ̀ tó kì fẹ́ fọ̀n.
Ó mẹ́lẹ̀ tí ó kì fẹ́ fọ̀n. So ọkùnrin tán bá rí tó wù wọ́n, tán fẹ́ bẹ́lí ọba wù wọ́n, mọ̀ bọ́n ṣe ṣe. So woman yẹn ti fọkàn sí pé, ah, ẹni mọ iye òun ju ọkọ òun lọ.
Ọkọ òun lọ.
Ìṣòro tán máa ń nẹ̀ nìyẹn. Ọkọ tó bímọ fún tẹjọ́ ṣe gbéyàwó, ó ń gbọ́ jíjẹ àti mímu ẹ o, kì í ṣe pé ẹ̀jọ́ níbàálòpọ̀ nulẹ̀ o. Bó ṣe fọ́ ọ̀fẹ́ nìyẹn. Ó di pé wọ́n jọ mọ̀ fẹ́ kọ̀kọ̀. Àṣírí tú sọ́wọ́ ọkọ. Ọkọ ò mú ń bí, ọkọ mú ń lọ́rùn ọwọ́.
Lọ́rùn ọwọ́.
Bó ṣe mú mi ọmọ. Now, ńgbà tọwọ́ ọkọ bá, ọkọ wá pè sínú yẹ̀wò, because àwọn ọkùnrin kan ń bẹ, oríṣiríṣi ọkùnrin ló wà. Àwọn kan wà tó jẹ́ pé bí wọ́n bá sì rí nǹkan ìgbóná gbóná náà máa react lé lórí. Àwọn ọkùnrin kan ń bẹ tó jẹ́ pé a máa ń fààyè gba dialogue. Á béèrè kí lẹ́ni rí lọ́bẹ̀ tí wàá ro ọwọ́, kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, kí ló dé, kí ló rí, ṣé mi ní ṣe dáadáa ni, ṣé nǹkan kan ló ṣẹlẹ̀ ni, ṣó lack nǹkan kan ni, ṣó ń fẹ́ nǹkan kan ni, tó jẹ́ pé nìyẹn ló wá lè fún un.
Èyàn ó wò ó sọ́tún sósì pé.
Are you getting me? But kò ní jẹ́ Teacher, same teacher ẹgbẹ́ ẹ̀, èló ni salary teacher?
ló ṣẹlẹ̀.
Are you getting me?
Bẹ́ẹ̀ni.
Ó wá pè é pé, "Madam, iṣẹ́ ìdọ̀tí ló nǹkan ìdọ̀tí ló ń ṣe yìí. Màá fún ọ l'option méjì péré. Option àkọ́kọ́ ni pé ká pín gàrí báyìí, ọmọ kan ṣoṣo tó wà láàrin wa, kí n ṣàlàyé fún un, tó bá dọjọ́ iwájú, kọ́ mọ̀mọ́ wò mí gẹ́gẹ́ bí ìkà pé mo lé màmá òun jáde."
bí bàbá tí ò dáa.
Are you getting me? Ọ̀nà kejì ni wọ́n pé ọ̀rọ̀ òdì yíyàn là ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà kejì ni kájọ wà nínú ilé yìí bíi tenant lásán, bíi àlejò lásán.
Kó ń kálukú kàn sáàjọ máa gbélé.
Àjọ máa gbé.
Kó má sí nǹkan kan láàrin wọn.
ní yàrá ọ̀tọ̀ọ̀tọ̀, kò ní ṣeré ìfẹ́, kálukú ọmọ dáná oúnjẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n àjọ máa gbénu ilé ni. Eléyìí, ìtumọ̀ eléyìí ni pé a ní sọ fárata tá a bá jọ dóde, àjọ fẹ́ yín, àjọ jókòó tira wa. Ṣùgbọ́n ìgbà tá a bá délé la mọ̀ wípé àlejò là méjèèjì síra wa, àjọ tán bọ̀. Àwọn ará inú ilé, àwọn ará ta, wọ́n wò wọ́n gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó. Nínú ilé, wọ́n ń gbé gẹ́gẹ́ bí àlejò. My brother, wọ́n gbé bẹ́ẹ̀ fún complete 15 years. After 15 years, ọmọ kan ṣoṣo tán bí yẹn, ọkùnrin ni, ó ti marry. Are you getting me? Okay, because ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn yẹn, ó ti lé ní 10 years tán ti ṣe wedding kí woman yìí ó tó ẹsẹ̀ nasẹ̀ síta.
Síta.
Ní nasẹ̀ síta, kò pay ẹ̀, because immediately tọkọ ẹ ti mọ̀, ó ti cut off relationship yẹn.
Ó ti fà sẹ́yìn padà, ṣùgbọ́n ti balẹ̀ jẹ́ náà.
Ó ti balẹ̀ jẹ́. Ó ti wá tó time, ó retire. Ó ti retire. Òun àtọkọ wà nílé, wọn jọ ta síra wọn, kálùjọ ń gbégbé ayé wọn. Wọ́n wá pè wọ́n pé ọmọ wọn jó ní accident, ó ní jàǹbá, ó sì nídìí ẹ̀jẹ̀, wọ́n fẹ́ gbẹ̀jẹ̀ sí lára. Ìyá àti bàbá sáré débẹ̀ jànàjànà. Ilé náà kúkú jọ ń gbé, wọn ìjọ sọ̀rọ̀ síra lásán ni. Ìgbà tán débẹ̀, wọ́n tẹ̀sí ẹ̀jẹ̀ kínní, Wọ́n test ẹ̀jẹ̀ kejì, kò sílè tó ní blood group ọmọ wọn bẹ̀.
Kò bá lára, kò sílè tó
Kò sílè tó bá láàmú. Ó ya dókítà lẹ́nu pé, "Ah, kí ló ṣẹlẹ̀? Ìyá àti bàbá tó bí ọmọ, ẹ̀jẹ̀ wọn ò papọ̀ mọ́ tọmọ."
Àbí?
So fortunately enough, ìyàwó tárákùnrin yẹn fẹ́, ẹ̀jẹ̀ ẹ̀ bá tiẹ̀ mu, ó donate ẹ̀jẹ̀ fọ́kọ ẹ̀.
Arákùnrin padà fẹ́ ìyàwó mi.
Ó ti níyà no ọmọ tí ọmọ wọn, ìyàwó tó ń fẹ́, Ẹ̀jẹ̀ tiẹ̀ bá tọkọ ẹ̀ mu.
Ok, tí Ó yé mi, ó yé mi báyìí. Ó yé mi, mo fẹ́ mo fẹ́ gbàgbọ́ yé dáadáa gan ni.
So So wọ́n gba ẹ̀jẹ̀ lára ẹ̀ fọ́kọ ẹ̀ náà fi tọ́jú ẹ̀.
Fọ́kọ.
Alright, ńgbà tára ilé yẹn wá yá tán, ló wá pè ìyá àti bàbá ẹ̀, mo ń lọ́rọ̀ láti bá wọn sọ pé ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ rí, tóun wá ṣàyẹ̀wò ẹ̀jẹ̀, òun ṣe DNA láti mọ̀ bóyá bàbá òun ló bí òun.
Ló bí òun.
Àbájáde DNA sọ fóun pé bàbá tí òun pè ní bàbá ìkọ́ ló bí òun. Brother mi, bàbá tó ń bá yàn jà pé ó ń mùfẹ́ kọ̀kọ̀, ẹni tó ń bá jà pé ó mùfẹ́ kọ̀kọ̀ ti release ẹni tó ń fẹ́. Wọ́n wá ní lọ́kàn pọ̀ ọmọ kan táwọn bí nìyẹn. Ọmọ ló wá sọ wípé bàbá yìí náà kọ́ ló bí òun yìí. Bàbá jáde, ó fi hàn pé nǹkan ló bí òun. Are you getting me? Because àwọn nǹkan tí máa ń mú yàn yòdì ó pín sóríṣiríṣi. Ẹlòmíì, in tó jẹ́ kó máa yòdì, àìlebẹ́lòmíì sọ̀rọ̀ ni. In tó ń dì inú ó lè gbẹ̀mí ẹ̀.
Kò rẹ́ni tí ó tu fún.
Tí ó tu fún. Ok, ló wá ṣàlàyé fún ọ bẹ́ẹ̀. Bàbá yanu lẹ̀, kò lè pàdé. Ìgbà tí ìyàwó máa narrate story, èyí ò ìyá ọmọ, ó wá ní pẹ́pẹ́sẹ́ o, lálẹ́ ọjọ́ ìgbéyàwó òun kọ̀la, wọ́n lọ club, ó mu kọjá àyè.
Ó máa mú para.
Ó máa mú para débi pé kọ̀mọ́ ti ń ṣe mọ́. Ọ̀rẹ́ ọkọ ẹ̀ ló wá gbé lórí drop ẹ̀ sílé. Are you getting me?
Bẹ́ẹ̀ni.
Alright, eléyìí lọ drop ẹ̀ sílé, ó ti ní nǹkan papọ̀ pẹ̀lú ẹ̀. Ìyàwó ọmọ ó ṣẹ̀ṣẹ̀ ń recollect ni, because ó mọ̀ wípé kóun ó tó bímọ, òun ò ṣàgbèrè. Are you getting me?
Ìgbà tó ń sì fi ṣàgbèrè rèé, kò lè, òun ti bímọ tán.
Ó ti bímọ tán, ọmọ ti dàgbà.
Ó ti dàgbà.
Are you getting me? So now dilemma, wọ́n ṣe wá ń ro, wọ́n kálà yìí palẹ̀ pé àbí báyìí ni, àbí báyìí ni, àbí báyìí ni. Ọkọ yẹn wà disturbed. Now moment yẹn, ọkọ kó kúrò nínú ilé yẹn. Meanwhile, ọkọ ti kọ́lé kan wípé táwọn méjèèjì bá ti retire làwọn máa move lọ síbẹ̀.
Lọ síbẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ọkọ ò ní option mọ́ ju pé kó fi lélẹ̀ fún ibi tán wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó lóun move lọ sílé tọ́, ah, kó ní sùúrù fóun, kó gbà ń láàyè, kó kíní kankankan, kó fóun ní last chance. Ọkọ ní òsì last chance.
Ẹ̀pà ò fẹ́ boró mọ́.
Are you getting me? Kékeré lélẹ́yìn o. Ìyàwó wá rí i pé ó dàbí ẹni pé inú ń dùn òun. Ó wá lọ sílé ìwòsàn. Wọ́n wá ní wọ́n discover nǹkan kan nílé ọmọ ẹ̀, pé n tí wọ́n dẹ̀ discover yẹn, àbájáde n tó fún àwọn ni pé ó dàbí ẹni pé obìnrin ti ṣe di n tán pè ní DR, torí ojú ìwòran tá a wà ìyẹn, ó ti ṣẹ́yún. Eléyìí tán pè ní DR, ó ti ṣe. Wọ́n á wò ó pé ó ò ṣe díàǹsì rí, oyún jẹ́ rí nǹkan kan.
Àbí?
So ó wá padà lọ bọ́kọ ẹ̀ pé, "Ah, ẹ dáre kínní, mo dé hospital nísìnyí, àyẹ̀wò fi hàn pé báyìí kàṣà báyìí káwọn òde Àbí ṣó ṣeé ṣe kóun ó ṣe kóun ọmọ mọ̀ ni?
Bóun ti sẹ́yún rí, òun sì sẹ́yìn. Ọmọ mọ̀ ni.
Àbí ṣé nǹkan kan wáyé láàrin ìgbà kan? Ọkọ wa sọ fún un pé bẹ́ẹ̀ ni, nǹkan wáyé o. Àṣé moment tọkọ pé tó sọ fún un pé tó madam, option méjì ní bẹ́ńlẹ̀, tí ẹ mọ́ ti ń lọ lẹ́mọ́ táfẹ́ ti ń lọ láfẹ́ tán ti jọ ń gbénu lé bíi cat and rat. Ẹ mọ̀ obìnrin, emotion ò lè gbé.
Sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́tí àmupara, ọtí àmupara tó mu lákọ̀ọ́kọ́.
Lákọ̀ọ́kọ́.
Tí ò fi mẹ́ni tó lóyún fún. Ṣé mo tí àmupara náà ló wá mú lọ́kọ́ gbọ́dọ̀ ṣe lọ sí hospital. Ìgbà tán ṣe test fún náà, wá rí pé ó ti lóyún. Ìyẹn fún ọ̀gá tíṣà. Are you getting me?
Bẹ́ẹ̀ni.
Ó ti lóyún fún ọ̀gá tíṣà.
Tíṣà.
Ọkọ wa wò ó pé embarrassment lélẹ́yìí, ṣé yóò gbóyún ọmọ àlè dúró sọ́dọ̀ ni? Ńlọ wá sign consent form pé kan yọ kúrò nínú ẹ̀. Ìyàwó ọmọ. Are you getting me?
Bẹ́ẹ̀ni.
Látàrí ìrònú àròdàbọ̀, ọtí àmupara tó fà fúnlé ayé ara ẹ̀, because bẹ́ẹ̀ bá fẹ́ jáde kúrò nínú ìgbéyàwó kan, kó jáde pẹ̀lú ẹ̀rọ wọ́ọ́rọ́wọ́.
Pẹ̀lú sùúrù láìsíjà.
Pẹ̀lú sùúrù láìsíjà, kó sì lọ síbi tó bá fẹ́ lọ pẹ̀lú ẹ̀rọ. Ṣùgbọ́n kó tó di pé èèyàn jáde kúrò nínú ìgbéyàwó kan, kó kọ́kọ́ prepare nínú ìgbéyàwó tí ń lọ yẹn dáadáa. Ṣé yóò san òun sẹ́ni tó ní kó wọ́n máa bọ̀? Ṣé yóò tẹ̀wọ́ gbà òun lójò lẹ́rùn? Because ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, advert ni wọ́n fi máa mú obìnrin kúrò nílé ọkọ tó jẹ́ comfort zone ẹ̀.
Tó bá débi tó ń lọ tán ní ó rí i pé, "Ah, ọ̀tọ̀ ni tí mo fẹ́ rà, ọ̀tọ̀ ni tán fún mi."
Lágbára Ọlọ́run. Ọkùnrin lè sọ pé kó kúrò nílé ọkọ kan gbalé fọ́ tán bá gbalé fọ́, lè má sùn lé ọ̀hún bí ẹ̀mẹrin bí ẹ̀márùn láàrin oṣù kan o. Ìwọ máa pé ńgbà tẹ́ mọ̀ pé ẹ̀ ní dúró tì mí, kí lẹ gbalé fún mi? Ṣé wọ́n máa sọ fún ọ pé sóun sọ fún ọ pé òun ò níyàwó ńlé ni?
Àbí?
Ni ó wàá di ọ̀tajà tán ronú délé o tó kawó, àbámọ̀ ọba gbẹ̀yìn ọ̀rọ̀. You can now see pé ìmọ̀ ní tí máa ń bí òdì yíyàn ńlọ́pọ̀ gbà. Kì í ṣe inú fùfù, kì í ṣe àìmọ̀ nǹkan tí èèyàn ṣe, kì í ṣe wọ ọmọdé, ṣùgbọ́n táwọn ọkùnrin ń bá pò nígbà míì, torí pọ́ ló ń fún wa ní ẹ̀mí sùúrù láti gbé nǹkan mi láti má sọ síta ńlá fi máa ń yòdì. Tí bá fẹ́ béèrè nísìnyí, òdì yíyàn tiwọn sọ́tọ̀nà àbí ọ̀tọ̀nà?
Ah, tẹ́ bá ní kèmí fòye ọgbọ́n ọmọdé tèmi gbé, ó di yíyàn wọn ò tọ̀nà.
Kọ̀tọ̀nà.
Torí nínú ọgbọ́n ọmọdé tèmi, ó di yíyàn tí wọ́n, mo fẹ́ lè sọ pé ó balẹ̀ jẹ́, ó tún bọ̀nà jẹ́.
Lọ́nà wo?
Ẹ̀hẹ́n, ẹ ṣeun. Torí tó bá jẹ́ pé ọkọ ò yan òdì báyìí, ó ṣeé ṣe kí ọkọ padà fẹ́ yẹ ẹlòmíì, bóyá ìyàwó mọ́ bá tiẹ̀ lọ, jẹ́mi náà mọ́ bá tèmi lọ. Ó ṣeé ṣe kí ọkọ padà fẹ́ lòmíì, kó bímọ fún un, kó mọ̀ wá di pé yóò padà di àgàn alẹ́. Ó sì ṣeé ṣe náà kí ìyàwó kí nǹkan kan má ṣe ilé ọmọ tiẹ̀ náà.
Irọ́, ẹni ìjọba ní pèrè lọ́kùnrin. Ìṣẹ̀lẹ̀ yìí ń ló mú oyún wá o. Are you getting me?
Bẹ́ẹ̀ni.
Now, àwọn èèyàn kan ń bẹ tó jẹ́ wípé ayé ò gbọ́dọ̀ káwọn ìwà kan mọ́. Wọn ò ní emotional strength láti gbé àsan pé ìyàwó lágbájá wọn lọ́sàgbèrè, ìyàwó lágbájá lóyún fún tíṣà, ìyàwó lágbájá lóyún fún tíṣà. Ó lè affect wọn lẹ́nu iṣẹ́ wọn, because ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ń ṣiṣẹ́ ìjọba tàbí reverend tí ń ṣiṣẹ́ àlùfáà ní chọ́ọ̀chì, kí wọ́n wá sọ wípé ìyàwó ẹ̀ lóyún fún àlè, ṣé kò ti dojú iṣẹ́ rẹ̀ dùn ló jẹ́ pé ẹni tíjà ò bá ní pe rẹ̀ lọ́kùnrin.
Àlùfáà. Ó ṣeé ṣe kó dàrú.
Ìrí táwa rí la lè wò pé tó bá jẹ́ lọ́dọ̀ tèmi, màá sọ pé, "Ah, the best thing tó yẹ kán ṣe, why tí mo máa live 15 years unhappy?"
Àbí?
Complete 15 years.
Láìsí gbádùn kankan, láìsí inú dídùn bẹ́ẹ̀, ó kálukú fẹ́ kàn máa lọ kó
Ok, irú ọkùnrin yẹn nìsín só náà ń bá yàn dàpọ̀ níta? Tí ó bá bá yàn dàpọ̀ níta, ó cheat rẹ̀.
Ó ti gé rẹ̀ jẹ.
Ó cheat rẹ̀ fódìdí ọdún 15. Are you getting me? So tó bá jẹ́ ó kọ̀ dé sọ́dọ̀ tiwa, èmi ó sọ wípé ó yẹ kán pín gàrí náà. Ìgbà tó ti ká ntí ilé ẹjọ́ sọ ò ní wípé tí kò fi yà yín tàbí lórí àgbèrè. Àgbèrè sì lélẹ́yìí ń tá a káàyàn lọ́wọ́ ni. So ilé ẹjọ́ lè tún yín ká, kálukú ó fi gbádùn gbélé ayé ẹ̀ tó kù. And again, irú ọkùnrin yẹn yóò ti níyàwó mi gẹ́gẹ́ bó ṣe sọ. Nígbà tí ọmọ tí wọ́n fọkàn tẹ̀ tó ń sọ wípé bàbá òun kọ́ ni, ìfọkànbalẹ̀ ni ó fi sọ pé tó
Ẹ̀yin kọ́ lẹ bí mi. Èmi náà lọ́mọ mi, Ọlọ́run ṣe wọn.
Ọlọ́run ò ṣe mí lágàn.
Nǹkan kùrun.
Now, níbo ni ó ti bẹ̀rẹ̀ nísìnyí?
Ẹ̀hẹ́n, ibi tí mò ń lọ gangan nu. Ó di báyìí ti jẹ́ kó lójú tèmi báyìí, níwòye tèmi, ó di ti sọ́ di ẹni tó kàn yàgàn alẹ́, torí tabaníkàwó pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ báyìí, bàbá yóò ti mọ̀ sọ bóyá mọ́ bóyá bíi 60 years àbí kó ju 60 lọ.
Ó ti lé.
Ẹ̀hẹ́n. Ibo ni ó ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ bẹ̀rẹ̀? Ọmọ wo ni ó ṣẹ̀ṣẹ̀ sọ pé òun ṣẹ̀ṣẹ̀ fẹ́ bí?
Tó ti lé ní 60 years.
So gbogbo àwọn nǹkan máa ń rìn lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀, because bí wọn ò bá yára wọn náà, àbí bọ́n bá yára wọn náà, tàbí tí wọn ò bá yan òdì tán sì jọ ń gbé nínú ilé, nǹkan kan máa ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ obìnrin tí ń ṣàgbèrè tọkọ ká, ó dàbí olè tó ní kọ́kọ́rọ́ inú ilé lọ́wọ́.
Ilé tún le o, ibi tí ẹ tún gbé mi lọ èyí tún le.
Olè tó ní kọ́kọ́rọ́ inú ilé lọ́wọ́, bẹ́ẹ̀ bá lájà ń bẹ́ ń ta, bẹ́ẹ̀ bá lọ́dẹ máa dé ní iye aago kan, yóò ti wọlé, yóò ti tilẹ̀kùn ẹ̀ mọ́nú, yóò ti tirẹ̀ mọ́nú ilé kó tó di pa ẹ dé.
Bẹ́ẹ̀ni.
Are you getting me?
Bẹ́ẹ̀ni, ìyẹn wà.
Irú obìnrin bẹ́ẹ̀, wọ́n máa ń pé tí ó bá parẹ́ yọ pọkọ, toró ti mọ̀ pàṣírí òun ti tú sọ́wọ́ ọkọ. Bó ni o ṣe ní tú síta, bó ni o ṣe ní máa fi bí òun nígbàkúgbà, káná jọ ń jẹ́ ń papọ̀ ni, ó ti lè fọkọ ẹ̀ májèlé jẹ.
Ó lè gbé nǹkan jẹ fún un. Ó lè gbé nǹkan jẹ
Káná jọ ń sùn ni, ó ti lè rẹ nǹkan sídìí fún un. So gbogbo àṣírí wọn yóò ní tú. So ó di yíyàn nígbà míì, ó máa ń rí kúkú lórí èèyàn.
Rà, ẹ ṣe, ẹ ṣe látàárọ̀. Ẹ pé mo sọ lẹ́ẹ̀kan pé a sọ̀rọ̀ nípa tọkùnrin, a sọ̀rọ̀ nípa obìnrin. Tóbìnrin a kàn yàn nítorí eléyìí tó pọ̀ jù ń bẹ̀, ẹ ti sọ mọ́ ọ̀rọ̀. Bí mo fẹ́ ká lọ nípa obìnrin ni wípé tó bá wá di wípé bóyá ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, bóyá ọkùnrin àti obìnrin jọ ní ìjà kan tó jọ ń jà nulẹ̀, tó yẹ kí obìnrin náà sọ pé òun fẹ́ bọ́kọ yòdì, bóyá ọkọ jẹ́ nìkan tí ò nífẹ̀ẹ́ òdì ń tiẹ̀, òun fẹ́ pé àjà parí ìjà kí gbogbo ẹ lọ, ṣùgbọ́n ìyàwó wa jẹ́ ẹni tí máa ń yòdì, tó yẹ kí ìyàwó náà tún máa bọ́kọ yòdì?
Kò sẹ́ni tó yẹ kó yan òdì láàrin ọkùnrin àti obìnrin, torí pé n tá à ń pè lódì ni ká mọ̀ kíra ẹni, ká mọ̀ sọ̀rọ̀ síra ẹni. Àtọkọ àtìyàwó, ìfẹ́ ìpìlẹ̀ ní máa ń dá kéèyàn ó rò. Kò dáa kóbìnrin ó yan òdì. Tóbìnrin bá fẹ́ yan òdì, kí ló fẹ́ mú yan òdì? Bóyá ó ká ọkọ ẹ̀ máa ṣe mọ́ ṣe, bóyá ó kẹ́fì nǹkan pẹ̀lú ọkọ ẹ̀, bóyá ó hu gbọ́ pé ọkọ ń gbóbìnrin. Ní tí ó máa ń sábà ṣẹlẹ̀ pẹ̀lú obìnrin tiwọn, oríṣiríṣi ọ̀nà ló náà pín sí. Àkọ́kọ́, tí ì bá ṣe pé wọ́n suspect ọkọ wọn. Ẹlẹ́ẹ̀kejì á jẹ́ bóyá wọ́n béèrè nǹkan lọ́wọ́ ọkọ wọn, kò ṣe é.
Kò ṣe é.
Ayé gẹ̀tì mi.
Ìkẹta.
Méjèèjì ń kásẹ̀ mú méjèèjì yẹn nìkan. Méjèèjì yẹn, àìnítẹ̀lọ́rùn, àìnífaradà, àìnífọkàntán iná ló bí. Àwọn ọ̀jọ̀gbọ́n dẹ̀ máa sọ pé relationship àbí marriage tí ò bá ti sí trust, tí ò sí understanding bẹ́ẹ̀, ìmọ̀ ń wó, ìmọ̀ ń bàjẹ́. Ń dẹ̀ mọ́ má kó bá dání. So now, kò sí nǹkan tó yẹ kó bí odi yíyàn. Ní tó bá ṣẹlẹ̀ láàrin ọkọ àti àwọn kan, yanjú ẹ̀ tí ó bẹ́ẹ̀ nù bí. Ṣùgbọ́n tẹ bá béèrè lọ́wọ́ obìnrin tó yan odi náà, òun náà ó rí sọ. N tẹ́mi nígbàgbọ́ náà ẹ̀ ni pé n tó lè má mú odi wá ní dialogue. Are you getting me? Tó bá jẹ́ pé àtọkùnrin àtobìnrin ni wọ́n fẹ́ràn odi yíyàn, ìmọ̀ ń pẹ́ kó tó yanjú. Tó bá jẹ́ pé ẹnìkan ló fẹ́ràn odi yíyàn náà méjèèjì, ó tètè máa ń yanjú.
Ó ṣeéṣe kó ètè yanjú.
Torí pé ẹnìkejì tára tí ó bá gbà á, àwọn obìnrin kan burú, wọ́n wọ̀ níwò pé kò wẹ́ láti kí mi àbí kò wẹ́ láti bá mi sọ̀rọ̀ àbí wàhálà tí ẹni yẹn.
Tó bá tó wù ọ́ kó kí mi.
Ìjọ tó bá wù ẹ́, wọ́n lè dáná oúnjẹ fún ọ, wọ́n gbé sórí tébù, tó bá wù ẹ́ kó jẹ, tó bá wù ẹ́ kó má jẹ.
Ọ̀rọ̀ tẹ sọ́ǹsìn pé àwọn obìnrin míì lè dáná sórí tébù, ó jẹ́ kí n tún wá ronú lọ́ọ̀bì kan pé àwọn ìdílé mi wà tẹ́ pé ọmọ bára wọn yòdì, àwọn sì ní sọ̀rọ̀ rárá nulẹ̀ kódà.
Wọ́n dẹ̀ máa máa communicate.
Tọkọ bá fẹ́ jáde, yóò kọ́lẹ̀ sórí tébù ni pé mò ń lọ bí báyìí o. Bíyàwó náà bá fẹ́ dá lóhùn, ó náà ó kọ́lẹ̀ pé
Wọ́n lè rán ọmọ, wọ́n lè mọ̀ kọ́ nǹkan kan lẹ̀ kán rán ọmọ.
Lọ sọ fún bàbá yín pé
Ìyá bàbá náà dẹ̀ rán ọmọ sí ìyá wọn. Ẹ lọ bá ìyá yín o, sáàrò oúnjẹ jẹ lálẹ́ yìí o. Ọmọ ní ọlọ jíṣẹ́, daddy mi ní kílà kílẹ̀ wálẹ̀.
Kí la fẹ́ jẹ lálẹ́ yìí?
Ẹ̀yin ọmọ tá a jẹ ni tó bá wọn kébí ń pa ọjẹ́ lọ bá gbóúnjẹ ní kitchen.
Ó yá, ẹ jẹ́ ká tó wá fi bí wò ó. Ẹ ti yànnàná ọkùnrin àtobìnrin. Ìbéèrè tí mo fẹ́ fi káàdì ẹ̀ ńlẹ̀ ni pé ṣó ṣeé ṣe kí ìyá àti ìyàwó máa yòdì kó sì affect ọmọ?
Ìyún ọkọ àti
Ọkọ àti ìyàwó ń bára wọn yòdì kó wá ṣe ìpalára fún ọmọ.
Ó possible.
Ọ̀nà wo?
Ó possible. Ntọ́ yẹ kí wọ́n béèrè fọ́mọ wọn ní lè béèrè, ntọ́ yẹ kí wọ́n ṣe fọ́mọ wọn ní lè ṣe látàrí òdì yíyàn, torí ẹni tí ó bá ní sọ̀rọ̀, tó bá fẹ́ nǹkan lọ́dọ̀ ẹni àní ṣe lọ́pọ̀ ọgbà. Ń gbé ẹni tó ń bá sọ̀rọ̀ ní kó lọ gbà lọ́wọ́ wọn.
So ó lè affect ọmọ dáadáa, ó lè affect ọmọ in many ways.
Ọ̀dà, ẹ ṣe gan.
Ṣùgbọ́n táwọn ọmọ bá ti dàgbà, kò ní affect wọn. Wọ́n ó fi bàbá àtìyá wọn lẹ̀ fún sí tiwọn.
Ẹ máa ṣe bó ṣe wù yín. Ẹ ṣe, ẹ kóhùn látàárọ̀. Ẹ jẹ́ ká fi bí ìparí ẹ̀, ẹ jẹ́ ká fi bí ìparí ẹ̀. Ó náà ní wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé lórí ètò yìí, dandan ni kẹ́ bá wa gbà mí àwọn èèyàn ní ìmọ̀ràn. Ẹ bá gba àwọn èèyàn mọ̀ràn ká tó mọ̀ lọlé.
Well, to the best of my understanding, ìmọ̀ràn oríṣiríṣi ti jẹ jáde nínú àlàyé tí mo ṣe, ṣùgbọ́n ní kúkúrú èdè, gbogbo àwọn tá a jẹ́ lọ́kọ láyà àtàwọn tá a ẹsẹ̀ fẹ́ marry, olórin kan kọrin, ẹni bá ń lòdì kó yára pa ìwàdà, bí yóò bá ń lòdì kó tètè ṣàtúnṣe, ojú wa tún rárí yòó lálédè ọ̀run. Torí pé nínú ẹ̀sìn ìgbàgbọ́, wọn nígbàgbọ́ pé ẹni tí bá ń yòdì, bọ́n bá dé ọ̀run, wọ́n jọ máa rò ó lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run kórìíra kéèyàn máa yòdì, torí pé Ọlọ́run àlàáfíà lọ́lọ́run wa.
Bára wọn
So atọ́kọ àtìyàwó wà ní láti yanra wa lódì. Whatever tí bá ń dùn wá, ń ta ṣàkíyèsí, ń ta àhú gbọ́, má jẹ́ kí tí ẹni ó di, kì í jẹ́ kí ẹni ó dùn. Ká béèrè lọ́wọ́ ara wa, ó ti tán gbogbo ìṣòro.
Tọ́ ọ̀rọ̀ náà lẹ ti gbọ́, ẹ̀yin èèyàn wa ń lé ẹni gbogbo ohun tí bá ń dùn wá nú, ẹja pera wa jókòó, ẹja bára wa sọ. Tó bá ṣeé ṣe láti parí ẹ̀, ẹja parí ẹ̀.
Kì í ṣe tó bá ṣe é ṣe ká parí ẹ̀ ni.
Àwọn kan wà tó sọ pé àìrọ̀ eléyìí lè gbà á, dandan ni kó kálukú mọ́ ọ lọ.
Tó bá le jù tí ó máa fi mú lílù àbí nǹkan kan wá, kí wọ́n pín
Olóúnjẹ sọ pé tó bá ṣeé ṣe, ẹja parí ẹ̀. Tí ò bá ṣeé ṣe, ẹja wá ọ̀nà tí ó fi rọ onílé lọ́rùn, tí ó rọ àlejò lọ́rùn, tí ò ní pa ẹnì kankan lára nínú àwa méjèèjì. A ní ìrìjù báyìí lọ ní ẹ̀ní láwẹ́ orí ètò fún tèní, iye tó tá a pè ní Ask Awikonko. Mo nígbàgbọ́ pé àtèmi àti yín ti rí ọgbọ́n kan àbí méjì kọ́ nínú ẹ̀kọ́ yìí. Títí ìgbà míì tá a tún wá láàyè, tá a ra àǹfààní láti darapọ̀ mọ́ra wa, ẹ like, kẹ́ comment, kẹ́ sì follow page yìí. Eré àti àánú kò ní fọ̀dẹ̀dẹ̀ yín lẹ̀ o. Abọ́dúndé Olúwatósìn Ṣọlá lórúkọ mi. Títí di ìgbà míì, eré àti àánú kó mọ jẹ́ tèmi àti yín. Ó dìgbà kan náà.